TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀gbọ́tán, ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹgbà ẹgbàjọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV Radio látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kan máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kékeré báyìí látà máa ń kéré, wọ́n máa ní kò ṣe fi bọ́jò. Kékeré báyìí sì làbẹ̀rẹ̀ ń kéré, wọ́n máa ní kò ń ṣe mímì fàdìyẹ. Ẹ̀bọ́n níbo ló ń pè bí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless, number 9 láwà, ìyẹn Ṣọlá Kẹsìrì Tàṣà Central Mosque lẹ́yìn láwẹ̀ lábẹ́ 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 òkúta. Ibẹ̀ láti ń dábẹ́ ẹ̀dùn eléyìí tí a ti ń rò bí òwe. Ìní ọjọ́ 19 nínú oṣù kẹwàá ọdún 2023. Gbogbo ayọ̀ tèmi, àánú tèmi yóò máa bẹ́yìn yẹn wá gbé ní ibò jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣèyàn. Tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àná ti lọ́bàá yàwó àtìnílẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ. Àbẹ̀ lọ́nba nínú àná ẹ̀kọ́ ṣọ́ wa kó wá ṣọ́ àjọ lọ́lọ́ tẹ́lẹ̀ bá dúpẹ́ oore àápadà rí mìíràn gbà ní ọ̀tún rí abẹ́ ọlọ́ba jẹ́ ká máa rí gbà nígboro àgbáńlá yé. Tí n bá wá ṣe ń gba sí yín lára, ẹ̀jẹ̀ máa gbọ́ lára yín gẹ́gẹ́ bí ọmọ tọkọtọkọ ni kẹ́ máa kó mọ́ra, gẹ́gẹ́ bí ọmọ Èkó kó sì máa bá yín lára mu, gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn ó yá ẹgòkè kájọ gòkè, gẹ́gẹ́ bí ọmọ olókè ni kọ́lọ́wọ́n bá bùkún fún ilé bàbá tèmi Nàìjíríà, ìpínlẹ̀ Ògùn tiwọn tọ́ra kọ́lọ́wọ́n bá bùkún fún. Ṣẹ̀wárí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, kọ́lọ́wọ́n bá bùkún fún wọn. Gbogbo èèyàn olólùfẹ́ àti àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, kọ́lọ́wọ́n bùkún fún wọn náà. Níbo jẹ́ pé Ọlọ́wọ́n bá nìyẹn tí kì í ṣe èèyàn, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́wọ́n bá yẹn, nítorí pé lánàá sí èní ọ̀pọ̀ mà ti kú, ọ̀pọ̀ ti lọ, ọ̀pọ̀ òjò báyìí ló ti rọ̀ tilẹ̀ ti fa mu. Àwọn tó tó wa àti wọn tí wọ́n tó wa, wọ́n ti fi lé ayé sílẹ̀. Kọ́lá láàárọ̀ tèní ọlọ́mì kìíní ó ti gbé ìgbìn láàárọ̀ tòní. Àmọ́ àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́wọ́n bá, kò ń ṣe mímọ̀ sí wa, àánú la rí gbà lọ́wọ́ Ọlọ́wọ́n bá, àtúwá fi yọ̀ wọ́n, àfi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́wọ́n bá ni. Láàárọ̀ tòní, ẹ jẹ́ ká máa láǹfààní ká máa gbẹ́rọ wa débẹ̀, ìyẹn ló ní bọ́mbà to bọ́mbà inú orin ìdárayá lórí ìbákọ́bílẹ̀ tiwantiwa ni ó. Àwọn ìbáni débẹ̀ òun ni mi fi dàmí láàárọ̀ tòní, yóò máa láǹfààní, yóò gbé mi débẹ̀, yóò máa gbé mi tùràbàyè nìyẹn, ìyẹn láàárọ̀ tòní. Akọ̀dọ̀ nímọ̀ ẹ̀ lọ́wọ́ gbogbo Chelsea níbo ràpá ńlá yé tẹwárí Riscott fún mi láyọ̀ àbí First Lady ní ká tó wá pè ní First Lady àbí Sulaimon omi ẹ̀kọ́ ẹ̀kan náà ni. Ẹ wò ó, òun gan dúró sí tàbí àgbègbè ó dúró lakọ síbẹ̀, ó ní kájọ máa láǹfààní kájọ máa gbéra wa débẹ̀ inú ìròyìn ìdárayá lórí ìbákọ́bílẹ̀ tiwantiwa ni ó ń ṣe wá rí orúkọ wọn báyìí ní jánu ọmọ náà ṣó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMT Sports. Ẹ jẹ́ láǹfààní láti máa gbé yín débẹ̀, kí n máa gbé yín tírábàyè ni ká máa láǹfààní ká máa jọ tẹ̀síwájú. Ẹ wò ó, Ẹjẹ́ àkọ́kọ́ ti lẹ́kọ̀ọ́ kako láti àdébùgbò Nàìjíríà, nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ọ̀nà ti sọ àpòyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpòyàkọ́ ni máa fi máa mú ìròyìn láàárọ̀ tòní láti orílẹ̀ bá ti Nàìjíríà ní ti máa mú ìròyìn mi inú ìdíje Nigeria Premier Football League. Nigeria Premier Football League òun ní ti mú ìròyìn mi láàárọ̀ tòní. Inú ikọ̀ bábọ̀lù Rangers International, inú ikọ̀ Rangers International òun ni mo ti mú ìròyìn mi láàárọ̀ tòní. Ẹ wò ó, láàkó táwa yìí, inú àwọn ikọ̀ Rangers International inú wọn ń dùn gidi gan ni o, nítorí pé láyé àtàná òun ni ẹni tó jẹ́ pé òun ni Commissioner for Youth and Sport ìyẹn nílùú Enugu, ìyẹn Barrister Lodi Ekweremadu, àti tó jẹ́ pé òun ni general manager àti CEO ìyẹn fún ikọ̀ Rangers International, ìyẹn Barrister Amobi Ezeaku, àti ẹni tó jẹ́ pé agbẹnusọ ni tó jẹ́ pé FA secretary ìyẹn fún ipò ìpínlẹ̀ Enugu, ìyẹn Enugu State FA, ẹ wò Ugo Francis, wọ́n jọ wà ní pápá ìṣeré Nnamdi Azikiwe. Nnamdi Azikiwe ìyẹn láyé àtàná ni. Ẹ ti mọ̀ pé pápá ìṣeré Nnamdi Azikiwe òun ni pápá ìṣeré ikọ̀ Rangers International, ìyẹn Enugu Rangers yóò. Àmọ́ látàrí pé wọ́n ń tún pápá ìṣeré wọn ń tún ṣe, wọ́n ti ní kíkọ́ ìgbàgbọ́ Rangers International gbogbo wọn fẹsẹ̀wọnsẹ̀ wọn láti bá bí ọdún 2 sẹ́yìn, pápá ìṣeré Awka City òun ni wọ́n ti máa ń gbà ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Àmọ́ láàkó táwa yìí, wọ́n ní wọ́n ti kó irinṣẹ́ dé o, àwọn irinṣẹ́ irú ọwá wọ́n náà ti kó wọlé ìyẹn sílùú Enugu. Wípé wò pápá ìṣeré Nnamdi Azikiwe wọ́n fẹ́ bẹ̀rẹ̀ láti máa túnṣe láàkó táwa yìí. Wọ́n ní gbogbo àwọn èròjà yẹn ó ti dín láyà tàná àti ìjẹta. Àwọn oníṣẹ́ láàkó táwa yìí, àwọn tí wọ́n gbé iṣẹ́ yẹn fún wọ́n tó bá ti ń di òpin ọ̀sẹ̀ ọ̀lẹ́ tó ń bọ̀ lọ́nà yìí, wọ́n ní wọ́n máa kó gbogbo iṣẹ́ wọlé tán ni o. Àwọn oníṣẹ́ wá rè pápá ìṣeré Nnamdi Azikiwe yìí, pápá ìṣeré Nnamdi Azikiwe, ọ̀nà ọmọ aláǹfààní láti máa parí ẹ̀ kó tó di òpin oṣù tó ń bọ̀, ìyẹn oṣù kọkànlá. Yóò máa láǹfààní láti máa jẹ́ pé ikọ̀ bọ́ọ̀lù Enugu Rangers wọ́n máa láǹfààní máa gbọ́ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ní pápá ìṣeré tí wọ́n gángan ní ìyẹn Nnamdi Azikiwe láti bá bí ọdún 2 eléyìí tí wọ́n ti lé ikọ̀ bọ́ọ̀lù Rangers International tí wọ́n ti lé wọn kúrò mẹ́. Ọ̀nà ẹgbàá gbé ẹ̀ gbójú kúrò mẹ́. Ikọ̀ Rangers International ó bá ti ń di òpin oṣù tó ń bọ̀, ìyẹn oṣù kọkànlá, ọ̀nà ẹ̀wò wọ́n parí pápá ìṣeré Nnamdi Azikiwe, yóò sì dún gbèsè, yóò dùn wò dáadáa ni. Ikọ̀ bọ́ọ̀lù Enugu Rangers wọ́n máa padà síbẹ̀, wọ́n tún kọ́ àṣírí wọn ṣe lọ́wọ́lọ́wọ́ ni láti dábẹ́ ọdún 2 eléyìí tí wọ́n ti lé wọn kó mẹ́. Ó yá, láti bẹ̀ pápápá, ó máa dín ní kọ́ Super Falcons. Ikọ̀ Super Falcons Nàìjíríà mọ̀ láǹfààní máa balẹ̀ sí. Aṣọ́lé fún ikọ̀ Super Falcons Chiamaka Nnadozie ó mú àṣìdá láyà tàná nígbà tí ikọ̀ tiẹ̀ tó yẹ pé ikọ̀ Paris FC ni. Ikọ̀ Paris FC wọ́n máa lọ kojú ọkọ̀ lọ kojú ikọ̀ lọ Wolfsburg, ìyẹn lóbìnrin. Wọ́n lọ kojú wọn inú ìdíje kòmẹ́sì yọ, ìyẹn qualifier, ìyẹn inú ìdíje UEFA Champions League ìyẹn tàwọn obìnrin. Lánàá wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ lákọ̀ọ́kọ́ ní àmì ayò 3-3, ìyẹn ní first leg ni ó ìjẹ́ pé ikọ̀ Paris FC ló wà nílé. Wọ́n ti gbá àmì ayò 3-3. Ẹ wo lánàá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó lákàkí ni ó lé kókókókó ni, ìyẹn bí àpàtọ́ ló mọ. Àmọ́ Chiamaka Nnadozie, ẹ wo wọn ò mi gó àwọn ẹ̀ rárá o. Àmì ayò 0-2 òun ní kákọ́lọ́ Paris FC lọ́wọ́ fìyà jẹ ikọ̀ Wolfsburg, ìyẹn lóbìnrin. Lọ́pẹ́ ní sáà tó lọ wọ́n wo àṣekágbá, Barcelona ló sì nà ní àṣekágbá yẹn. Ẹ wò ó lánàá Chiamaka Nnadozie ó kílìpì kíṣì tí ni ó sì láǹfààní láti dáàbò bo ilé ẹ̀. Ó fà jẹ́ pé kí ikọ̀ Paris FC kí wọ́n pèrègede lọ sínú ìdíje UEFA Champions League, ìyẹn nísọ̀ ìsọ̀rí, ìyẹn group stage ní láti ọdún 2013. Láti ọdún 2013 òun ní ikọ̀ Paris FC lọ ti wọ ìyẹn ìpele lè tó yẹ pé ìpele UEFA Champions League òun ni wọ́n ti wọ́ gbẹ̀yìn. Nígbà yẹn wọ́n dé agbọ́n ní wọ́n dé ìpele semi-final, ìyẹn ìpele tó kọ̀ọ̀kọ́ ṣàṣekọ́wá semi-final òun ní ikọ̀ Paris FC òun ni wọ́n dé lọ́dún yẹn. 2013 òun ni wọ́n ti di Champions League gbẹ̀yìn. Ẹ wo ẹ bá rántí pé wọ́n na ikọ̀ Arsenal náà ní sáà táwa yìí, ìyẹn inú kòmẹ́sì ó yọ. Chiamaka Nnadozie ó tún save penalty lọ́jọ́ yẹn. Ẹ wò lánàá ikọ̀ gbọ́dọ̀ Paris FC ìyẹn ti Chiamaka Nnadozie wọ́n ṣe dáadáa inú ìdíje wa Champions League yẹn tàwọn obìnrin. Láti bẹ̀ pápápá, ikọ̀ Super Falcons wa ní Nàìjíríà tiwantiwa, ẹ wò ó, wọ́n ní máa láǹfààní láti máa gbéra pa. Ó bá dọjọ́ Sunday, ọjọ́ Sunday wọ́n máa balẹ̀ sí ìyẹn orílẹ̀-èdè Ethiopia ní nílùú Addis Ababa. Wọ́n máa balẹ̀ síbẹ̀ láti máa gbá ìwọ̀n ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn kòmẹ́sì ó yọ, ìyẹn first leg ni ó inú ìdíje Paris 2024 Olympic. Inú ìdíje yìí wọ́n máa lábàá máa gojú orílẹ̀-èdè Ethiopia. Ikọ̀ àgbọ̀jẹ̀ lóbìnrin ìyẹn ikọ̀ gọ́lọ́ Super Falcons Nàìjíríà wọ́n máa kojú ikọ̀ orílẹ̀-èdè Ethiopia ìyẹn lọ́sẹ̀ tó ń bọ̀. Àwọn aláṣẹ wa dẹjọ́ Sunday wọ́n máa gbéra pa lọ sílùú Ethiopia nílùú Addis Ababa. Wọ́n níbẹ̀ ló máa balẹ̀ sí. Wọ́n ní àmọ́ gbogbo àwọn àṣìṣàtò ṣọ́ọ̀là Chiamaka Nnadozie.
Gbogbo àwọn Monday Gift, wọ́n ní wọn ní bá wọn lọ láti Nàìjíríà, wọ́n ní wọn á bá wọn ìyẹn nílùú Addis Ababa lórílẹ̀ Ethiopia. Ọwọ́ ni ṣe rí àwọn mẹ́rin eléyìí tí wọ́n fi ìwé pè wá sí kọ́kọ́ lọ Super Falcons Nàìjíríà, tó yẹ pé home base player ni wọ́n, wọ́n ń gba ní líìgì àgbọ̀jẹ̀ lóbìnrin ti Nàìjíríà ni, láti orí Mọ́lé Ọ̀yọ́nà láti ní kọ́kọ́ lọ Bayelsa Queens, Comfort Fọlọ́runṣọ́ láti ní kọ́ Edo Queens ní Jùmọ̀kẹ́ Àlàní láti ní kọ́ bọ́ọ̀lù Edo Queens àti Ọpẹ́yẹmí Àjàkáyé láti ní kọ́ bọ́ọ̀lù Robo Queens ni ó. Wọ́n ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí àti àwọn official, àwọn ìgbìmọ̀ ni ó máa gbéra pálọ́gì Nàìjíríà lọ sórílẹ̀ Ethiopia nílùú Addis Ababa. Wọ́n ní ṣe wá rí àwọn tó kù tó yẹ kí foreign play player ni wọ́n, wọ́n ní wọ́n á bá wọn ní ìlú Addis Ababa lórílẹ̀ Ethiopia. Wọ́n ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n ti máa kọ́ wọn rìn lọ sórílẹ̀ Ethiopia ni. Àmọ́ gbogbo àwọn tó yẹ kí foreign base ni wọ́n, wọ́n ní máa tẹkọ̀ létí wọ́n bá wọn níbẹ̀ ni. Àwọn oníṣẹ́ ní ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn first leg yóò máa wáyé ní 30 ọjọ́ nínú oṣù táwa yìí, October 25th, òun ni ìfẹsẹ̀wọnsẹ̀ first leg máa láǹfààní láti máa wáyé. Ṣe second leg yẹn yóò máa wáyé ní ọjọ́ 6 ètò wọn ká ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní ọjọ́ 29, October 31st, òun ni second leg máa láǹfààní láti máa wáyé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti ibẹ̀ pápápá, mo gbéra pa, ó di nínú káwọn lọ Super Eagles Nàìjíríà. Inú kọ́ Super Eagles Nàìjíríà mo láǹfààní láti máa balẹ̀ sí. Ẹ wò ó, Samuel Chukwueze. Samuel Chukwueze ó máa ti ní ìfarapa ìyẹn láàkó táwa yìí, ìyẹn fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Àwọn oníṣẹ́ rí ìfarapa yẹn nígbà tí Samuel Chukwueze eléyìí tó yẹ pé ó láǹfààní máa gbójú orílẹ̀ bàbá rẹ̀, ìyẹn ikọ̀ Super Eagles Nàìjíríà. Ó kópa nígbà tí Nàìjíríà tó lé Saudi Arabia tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́mìlọ́mì ìyẹn 2-2. Ó kópa níbẹ̀ ni, àmọ́ wọ́n yọ ọ́ látàrí ìfarapa tí Samuel Chukwueze eléyìí tó ní ní pápá ìṣeré Municipal de Portimao, ìyẹn ní orílẹ̀ Portugal, ọjọ́ Jímọ̀ eléyìí tó lọ. Wọ́n ní sẹ́wọ́n Samuel Chukwueze ó ti ní ìfarapa. Wọ́n ní ìfarapa yóò sì gbà gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ 4, ọ̀sẹ̀ 4, odidi oṣù kan ní Samuel Chukwueze ó fi wà nílé ìfarapa, ìyẹn fún ikọ̀ AC Milan. Àwọn ni ṣẹ́rí ikọ̀ AC Milan, wọ́n ti wò pé táwọn fi ó ra injury ní gbòòrò àgbáńlá yé ni. Ṣẹ́rí Samuel Chukwueze kò ní gbà ìfẹsẹ̀wọnsẹ̀ nígbà tí ikọ̀ bọ́ọ̀lù AC Milan tó bá kojú ikọ̀ bọ́ọ̀lù Juventus inú ìdíje Italian Serie A. Ikọ̀ bọ́ọ̀lù PSG inú ìdíje UEFA Champions League, ọ̀ní kò ní kojú wọn. Ikọ̀ Napoli kò ní kojú wọn. Udinese ọ̀nà òun náà kojú wọn. Ẹ wá sọ pé inú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní Victor Osimhen ló sì ní ìfarapa. Samuel Chukwueze ó ti ní ìfarapa. Wọ́n ní àmọ́ ó ṣe kí Samuel Chukwueze káàdà ti dá gágágá nígbà tí ikọ̀ Super Eagles Nàìjíríà tí wọ́n máa kojú orílẹ̀-èdè Lesotho inú ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sì ó yọ lọ sínú ìdíje ife àgbáyé àti orílẹ̀-èdè Zimbabwe, ìyẹn ní ọjọ́ 13 nínú oṣù kọkànlá àti ogúnjọ́ nínú oṣù kọkànlá. Ó ṣe kí Samuel Chukwueze kárẹ̀ ti dágágágá, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù AC Milan tí wọ́n sì pè wá sínú ikọ̀ Super Eagles Nàìjíríà. Ó yẹ láti bẹ̀ pápápá, mo gbéra pa, ó máa di orílẹ̀-èdè Amẹ́ríkà. Orílẹ̀-èdè Amẹ́ríkà tí mo láǹfààní máa balẹ̀ sí. Ẹ wò ó, lọ́dọ̀ Lionel Messi ní ṣẹ́rí eléyìí tó yẹ pé olùkọ́ni fún ikọ̀ bọ́ọ̀lù Inter Miami, olùkọ́ni Tata Gerard Martino, ó ti sọ̀rọ̀. Oníṣẹ́rí Lionel Messi yẹn, ó ṣe kẹ́ mọ́rin nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Inter Miami tí wọ́n bá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn eléyìí tó yẹ pé òun ni ó kẹ́yìn ní ìdíje MLS playoff, tó yẹ pé ikọ̀ bọ́ọ̀lù Inter Miami wọn pegedé lọ sínú ìdíje MLS playoff ní látàrí pé wọ́n ti já, wọ́n ti nà wọ́n ni. Àwọn jẹ́ láàkútà wà yìí, olùkọ́ni Tata Martino ó ti sọ, ó ní Lionel Messi, ó ṣe kẹ́ ẹ̀ má rí Lionel Messi o, kẹ́ ẹ̀ má rí nígbà tí ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Inter Miami tí wọ́n máa ń kojú ikọ̀ Charlotte FC, tí wọ́n máa ń kojú ikọ̀ Charlotte, tí wọ́n máa ń kojú wọn, ọ̀nà ó ṣe kẹ́ ẹ̀ má rí Lionel Messi o, níbo jẹ́ pé wọ́n ní bò jẹ́ pé wọ́n ní sẹ́rí olùkọ́ni Tata Martino, wọ́n ní kò fẹ́ risk injury yẹn farapa fún Lionel Messi ní pé Lionel Messi ó ti gbá àwọn fẹsẹ̀wọ̀n ilé tó kọrin gan nígbò àgbáńláyé. Wọ́n ní ó ṣeéṣe kẹ́bàrì Lionel Messi nígbà tí ikọ̀ ìwé Inter Miami tí wọ́n bá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn eléyìí tó kẹ́yìn inú ìdíje MLS ni ó. Ẹ mọ̀ pé Lionel Messi omi gómìnà méjì sáwọn nígbà tí ikọ̀ àgbẹ̀jọ́ orílẹ̀-èdè Argentina tí wọ́n na orílẹ̀-èdè Peru láyé àjẹta, àmẹ́ 2-0 ni wọ́n fi na orílẹ̀-èdè Peru. Lionel Messi òun ló mi gómìnà méjì sáwọn, ìyẹn fún ikọ̀ àgbọ̀jọ̀ orílẹ̀-èdè Argentina. Ṣẹ̀wárí nígbà tí kọ́kọ́lọ́ Inter Miami tó bá ń kojú èyí kọ́kọ́lọ́ Charlotte FC, wọ́n ní ìṣẹ́kẹ́ márùn lọ́nà Messi o àti àwọn agbábọ́ọ̀lù kan nínú kọ́kọ́lọ́ Inter Miami, látàrí pé wọ́n lọ represent orílẹ̀-èdè wọn ni. Ẹ mọ̀ pé líìgì orílẹ̀-èdè Amẹ́ríkà ó sì ń tẹ̀síwájú lọ́wọ́lọ́wọ́, bọ́wọn agbábọ́ọ̀lù ṣe lọ represent orílẹ̀-èdè wọn. Wọ́n ní olùkọ́ jẹ́rẹ́ Tata Martino ó ní ìṣẹ́kẹ́ márùn lọ́nà Messi kẹ́ márùn lópin ọ̀sẹ̀ nígbà tí ikọ̀ Inter Miami tí wọ́n kojú kọ Charlotte FC. Ọyọ́ láti bẹ̀ pápápá, ó di ọ̀dọ̀ Eden Hazard. Eden Hazard sọ̀rọ̀ kan lọ́yà àtàná. Kí ló dé tí Eden Hazard fi retire?
Nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lákòókò tá a wà yìí ní ọmọ ọdún 22, 32 ní 32 years of age. Eden Hazard ó ti retire ní ọ̀sẹ̀ tó lọ. Kí ló dé tí Eden Hazard fi retire? Ó máa sọ̀rọ̀ lánàá, ilẹ̀kùn o, ilẹ̀kùn. Neymar da Silva Junior ó ní ìfarapa. Kí Neymar sọ lẹ́yìn ìfarapa yẹn? Kí ló sọ? Ọ̀rọ̀ sọ pé òun nílò lákòókò tá a wà yìí, ìyẹn pẹ̀lú bóun ṣe ní ìfarapa. Ẹ̀jẹ̀ adẹ́ka polówó ọjà. Reece James ṣe yóò gbá bọ́ọ̀lù láyà ọ̀tún làbẹ́ kó nípa bọ́ọ̀lù láyà ọ̀tún la? Ẹ̀jẹ̀ àjẹmọ́ àwòrán àbá ti di àmà jáyé sí bẹ́tẹ̀bẹ́tà. Ẹ̀jẹ̀ adẹ́ka polówó ọjà náà kálọ̀ polówó kò táǹtà.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Ó yá, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjà, ibi tá a ti lọ polówó níta nìkan ní Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ó yẹ iná bá wa dòwò pọ̀ nìkan ní Àlìyámọ́yé TV and Radio, kájí máa bú wájẹ kẹ́ máa ta ẹ̀ta ní ta kọ́bọ̀ ẹ̀kọ́ tó ta ọlọ́run jẹ́ máa tà náà. Ẹ̀bí polówó wá fún wa nìkan ní Àlìyámọ́yé TV and Radio, ká lọ́ máa láǹfààní ká máa fi tiwa ká fi gbé tìyín lárugẹ, kẹ́yìn náà sì láǹfààní kẹ́ máa fi tìyín náà kẹ́ fi gbé tiwa lárugẹ, ká máa fọwọ́ ká máa fi wẹ́wọ́ ni o, nítorí pé àpájọ báyìí la fi ń sọ̀yà, àjòjì ọkàn ní kò gbẹ́rù dúró. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yọ láti bẹ̀ pápápá, ó mà dé orílẹ̀-èdè Belgium. Ó dórílẹ̀ Belgium, ọ̀dọ̀ Eden Hazard, Eden Michael Hazard, òun láǹfààní láti máa balẹ̀ sí lánàá nígbà tí Eden Hazard eléyìí tó bá ìfẹsẹ̀wọnsẹ̀ ló yẹ pé charity game ni ó, ibi tí àwọn àti àwọn ọkùnrin kan inú wíwé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àwọn bíi Robert Pires, àwọn bíi Didier Deschamps, wọ́n jọ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ìyẹn nílùú Charles, ní ìlú Charles ló ti láǹfààní láti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ wo, àwọn béèrè lọ́wọ́ Eden Hazard wípé bàbá, kí ló tẹ́ fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ̀ ní ọmọ ọdún 32, 32 years of age? Eden Hazard ní ẹ̀yin lẹ fẹ́ gbọ́rọ̀, ẹ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi àbí? Ẹ jókòó, kẹ́ jókòó dáadáa kí n láǹfààní láti máa fún yín lómi ọgbọ́n mu. Ó ní ẹ wò ó, nígbà tó ń bá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, òun ṣe ìpinnu fún Ọlọ́run Ọba òun pé ìwọ Ọlọ́run Ọba, tó bá ti tó àsìkò tí mo ti ń wò pé ara mi ò lè gbé mọ́, ara mi ò lè gbé mọ́, òun ò sì rí ìdùnnú lára nǹkan tó ń ṣe mọ́, ó ní òun fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá sílẹ̀ o. Ó ní ṣe mọ̀ pé téèyàn bá ń ṣe nǹkan láyé, tó o bá rí ìdùnnú nǹkan yẹn mọ́, ó ní ẹ wò ó, Ọlọ́run ti sọ fún ẹ pé kó o fi nǹkan yẹn sílẹ̀ ni. Ó ní ẹ wò ó, ó dàbí pé kéèyàn máa ṣe nǹkan kan ni kó máa fẹ́ yàwó. Ó ní ìyàwó ẹ yẹn, ó wá ń dun, inú yín dùn dáadáa ni. Ó ní wá dùgbà kan, ó tún wá rò pé inú ò dùn pẹ̀lú obìnrin yẹn mọ́, àbí ìyàwó àbọ̀ yàwó, inú ò dùn pẹ̀lú ọkọ mọ́, ó tún wá rò pé àbí kẹ́ máa cause violence nígbà àgbáńlá yé ni. Ó ní ẹ wò ó, ó tásìkò ẹ máa wọ̀ pé Ìgbéyàwó yẹn ó tásìkò tẹ̀sí kí ni kẹ́ẹ̀ra máa lọ lọ́wọ́ ọ̀rọ̀ wọn ni. Ó nínú òun ò dùn mọ́ tóun ṣe ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní òun ò rí dùnú mọ́ lára bọ́ọ̀lù tóun gbá mọ́. Ó ní òun ò rí dùnú mọ́, òun ló kóun fẹ́rẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá sílẹ̀ o. Ó ní kò sí nǹkan kan mọ́. Ó ní òun ò rí ìdùnnú tóun máa ń rí nígbà tóun gbá bọ́ọ̀lù dáadáa mọ́. Ó ní òun ò rí ìdùnnú mọ́. Ó ní òun ti fìdí náà. Ó ní kò sí nǹkan tó ṣe o. Nígbà pé láyà tàná yẹn, Eden Hazard ó bá gò ẹ̀yọ̀ kan wọlé, ó sì ṣe ìrànwọ́ mẹ́ta ṣàǹkóṣàǹkó. Òun ni Eden Hazard òun ló ṣe láyà tàná. Ṣẹ̀wárí inú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, wọ́n bi Eden Hazard léèrè pé ṣé Saudi Arabia ò kó wá rí? Ó ní mọ́jẹ́ ń tàn yín. Kódà àwọn tí wọ́n kó owó rọ̀gùnrọ̀gùn, owó ńláńlá tí wọ́n kó wá, ọ̀nà ó pọ̀ gidi gan ni o. Àmọ́ Eden Hazard ó ní ṣe rí èmi ń tèmi o, èmi Eden Hazard, ọmọ bọ́lódé òkú Alábí ikọ̀. Ó ní ẹrí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ó ní mi ò gbá bọ́ọ̀lù fún owó o. Ó ní kì í ṣe ó lòun gbá bọ́ọ̀lù fún, nítorí pé wọ́n kó owó lágídí wá fún un pé ìwọ Eden Hazard Alábí ikọ̀, ó sì gbowó èkó darapọ̀ mọ́ wa. Ó ní Saudi kówó wá, ẹ má jẹun jọ ìmí ikọ̀ darapọ̀ mọ́ wọn ni. Ó ní kódà ó yẹ kóun gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, kóun ti padà sí orílẹ̀-èdè Belgium, ìyẹn Belgium League ni. Ó ní àmọ́ àwọn oníròyìn, ó ní gbogbo nǹkan tójú wọn ò tó lójú wọn máa ń sọ. Mo ní Eden Hazard ṣébi tèmi wá ni? Ó ní kò ń ṣe wọ SMD o. Ó ní SMD wo sí ń bẹ̀, ó sì lára àwọn tí wọ́n máa ń sọ nǹkan tójú wọn ò tó. Ó ní ọmọ àwọn oníròyìn kan, ọ̀rọ̀ tójú wọn ò tó náà máa ń sọ káàkiri gbogbo àgbáńlá ayé. Ó ní ẹ wò, èmi Eden Hazard, ọmọ bàbá Hazard, ó ní ẹ wò, ẹ gbàgbé ẹ, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó ti kó nínú ìpinnu òun láwùjọ sáwà yìí, látàrí pé òun ò rí ìdùnnú mọ́ nínú bọ́ọ̀lù eléyìí tó ń gbá lórí pápá mọ́ ni lòun ṣe fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ̀. Ó ní kò sí nǹkan kan. Ó ní wọ́n kówó wá, òun ò fẹ́ darapọ̀ mọ́ ìkọ̀kan pẹ̀lú owó, nítorí owó lòun ṣe bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lòun ṣe fi sílẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Eden Hazard òun ló sọ bẹ́ẹ̀. Ó máa dé orílẹ̀-èdè Brazil, ọ̀dọ̀ Neymar da Silva Junior. Neymar da Silva Junior, àwọn kí mo já yín sí lánàá wípé Neymar da Silva ó máa ní ìfarapa ìyẹn fún ikọ̀ àgbọ̀jọ̀ orílẹ̀-èdè Brazil nígbà tí orílẹ̀-èdè Brazil tí wọ́n pàdánù nígbà tí wọ́n kojú orílẹ̀-èdè Uruguay. Ṣẹ́rí ìfarapa yẹn ó wá látàrí pé Neymar da Silva Junior àti agbábọ́ọ̀lù lónú orílẹ̀-èdè Uruguay, agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uruguay yẹn, ìyẹn Nicolas de la Cruz, Nicolas de la Cruz, òun ló láǹfààní wọ́n ti wọ́n kọlu ọjọ́ kọlu ra wọn ni. Nicolas de la Cruz, wọ́n jọ láǹfààní láti máa kọlu ra wọn bí wọ́n ti jọ ń lé bọ́ọ̀lù kan náà, wọ́n jọ ń lé bọ́ọ̀lù kan náà ni o. Òun ṣe kí wọ́n gbá Neymar da Silva Junior, àmọ́ Nicolas de la Cruz òun àti Neymar da Silva Junior wọ́n jọ ń lé bọ́ọ̀lù ni o. Ńgbò di ìyẹn ìṣẹ́jú 44, ìyẹn 44 minutes, òun làwọn méjèèjì fi láǹfààní wọ́n jọ ń lé bọ́ọ̀lù. Òun ni Neymar da Silva Junior bá ní ìfarapa ìyẹn sí ẹsẹ̀ àlàáfíà, ìyẹn left leg ẹni. Wọ́n ṣe lánàá, wọ́n ti ṣètò àyẹ̀wò ìlera fún Neymar da Silva Junior. Irú ìfarapa ní Neymar da Silva Junior, anterior cruciate ligament ní Neymar da Silva Junior ní o. Ìfarapa tó jẹ́ pé bó bá ti ní sọ pé ó ti lọ ni. Òun náà ní ti bá kọ̀tún àwọn lónìí náà, ti bá kọ̀tún àwọn lónìí. Ẹ wò ó, wọ́n ní Neymar da Silva Junior ó ti ní anterior cruciate ligament, ACL. Òun Neymar da Silva Junior òun ńlá kó táwa yìí. Wọ́n ní ẹ wò ó, Neymar da Silva Junior ó ṣe ní sáà táwa yìí kẹ́ má rẹ̀ Neymar da Silva Junior mọ́ o. Ikọ̀ Al Hilal wọ́n ti fowó ra injury nígboro àgbáńlá yé. Ẹ mọ̀ pé ní sáà táwa yìí, òun Neymar da Silva Junior ó darapọ̀ mọ́ ikọ̀ Al Hilal lóde Saudi Arabia pẹ̀lú £130 million, ìyẹn lọ́dún lọ́dún ní mo máa gbà lọ fún ikọ̀ bọ́ọ̀lù Al Hilal. Ẹ wò ó, Neymar da Silva Junior ó ṣe kó má gba ìdíje Copa America, ìyẹn fún ikọ̀ orílẹ̀-èdè Brazil ni o. Ẹ wò ó, Neymar da Silva Junior ó wá sọ̀rọ̀ pẹ̀lú àánú tàánú. Kódà tẹ bá gbọ́ fọ́nrán àkálẹ̀ yẹn, ẹ̀yin kọ́ bàbá Neymar da Silva ẹ̀ máa bàa ké. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ó ní dé, ó ní mi Neymar da Silva Junior, ó ní lákòókò yìí àkókò ìbànújẹ́ lòun wà. Ó ní àkókò ìbànújẹ́ lòun wà. Ó ní ilé ayé òun, ó ní ìgbà tí ó le jù lọ fún òun ní gbogbo àgbáńlá ayé nínú ọjọ́ ayé òun. Ó ní worst time of his career lòun wà yìí. Ó ní ẹ̀wò lọ́gọ́ tó ń wà yìí, ó lóun máa padà dé o. Òun mọ̀ kó máa padà dé nígbà májì gan tó ń sì máa láǹfààní láti máa kọ́ bọ́ọ̀lù ìfẹsẹ̀wọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá padà. Ó ní ẹ̀wò lákòókò yìí lòun nílò mọ̀lẹ́bí, ọ̀rẹ́, mọ̀lẹ́bí lòun nílò wọn lákòókò wà yìí. Òun náà nílò wọn gidi gan ni o. Òun náà ní support wọn. Ìwọ ọ̀rẹ́ ọ̀rẹ́ pé tọ́rẹ́ bá ti ní ìṣòro kan, ọ̀ ṣe kí ni, ọ̀ japa gidi gan ni. Ẹ wo Neymar da Silva Junior ní ẹ̀yin tẹ́ bá jẹ́ ọ̀rẹ́ mi dáadáa gidi gan ni, àkókò ìní mọ̀ yín. Lánàá òun la rí Thiago Silva, agbọ́wọ́ ìfún ìkákàlọ́ Chelsea ni. Kódà kí Neymar da Silva tó sọ̀rọ̀ yìí rárá, òun ni Thiago Silva ló ti sọ lórí ẹ̀rọ X ẹ̀ tá a mọ̀ nígbà kan sí, ìyẹn abẹ́yẹfò Twitter. Ó ti kọ́ síbẹ̀ lóríṣiríṣi ibi tó ti ń gbé Neymar da Silva Junior sókè pé mọ̀ wọ́rí ọ̀rẹ́ mi, àjọ wà ní wàá wọ́rí, wàá padà wá sínú bọ́dá lọ́fẹsẹ̀gbá. Ó ní ẹ wò, mo fi gbogbo nǹkan lẹ̀ fún Ọlọ́run Ọba. Ó ní Ọlọ́run Ọba nìkan ló lè ṣe o. Èmi Neymar da Silva Junior, ó ní òun fi gbogbo nǹkan lẹ̀ sọ́wọ́ Ọlọ́run Ọba, nítorí pé Ọlọ́run Ọba ló ní déédéé lọ́wọ́. Ó ní ìfarapa yìí, ó ní ó dùn jàjà gidi gan ni o. Ó ní ó dùn, ó ní òun mọ̀ pé òun máa padà wá sínú bọ́dọ̀ aláfẹsẹ̀gbá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn, wọ́n máa ṣe iṣẹ́ abẹ fún Neymar da Silva Junior ni. Bó bá sì dé, ó bóyá ṣe kó yẹ pé nínú oṣù karùn-ún ọdún tó ń bọ̀ àbí nínú oṣù kẹfà ọdún tó ń bọ̀ lẹ́ẹ̀máa rí Neymar da Silva Junior látàrí ìfarapa anterior cruciate ligament. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, ó máa di orílẹ̀-èdè Spain. Orílẹ̀-èdè Spain láǹfààní láti máa balẹ̀ sí inú ìkẹ́kọ̀ọ́ lọ Real Madrid, ọ̀dọ̀ Jude Bellingham. Ọmọ láǹfààní láti máa balẹ̀ sí Jude Bellingham. Àwọn oníròyìn bílẹ̀ láyà tàná. Àbí ọdún 15, 15 years lòun ó lò nù kọ́kọ́ lò Real Madrid. Ó ní ẹgbàgbé inú ọkọ̀ Madrid tó ń wọ láwùjọ táwa yìí, òun nífẹ̀ẹ́ gidi gan ni. Ó ní kódà olùkọ́ni Carlo Ancelotti bó ṣe láǹfààní láti máa jẹ́ kóun wà lórí pápá, kóun máa gbá free role yẹn, ó ní ló dùn mọ́ òun jù gidi gan ni o. Ó ní ó dùn mọ́ òun nínú dáadáa gidi gan ni. Ó ní inú ọkọ̀ Madrid, ó ní òun dúpẹ́, ó ní òun dùn dáadáa nínú ọkọ̀ Madrid látọ̀ wáyé. Ó ní ọdún 10 àbí ọdún 15 lòun ó lò ní ọkọ̀ Madrid. Ó ní òun níbi kankan tó ń lè mọ́. Ó ní ẹ wo, we die here together ní Santiago Bernabeu. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Èyí ni ọkọ̀ Madrid náà bó ṣe láǹfààní láti máa balẹ̀ sí lánàá. Òun ní ikọ̀ Madrid olóògbé ọmọ bíbí inú Anthony Reyes, Jose Anthony Reyes. Wọ́n gbé ọmọ bíbí inú ẹ̀. Ẹ wọ́n pé Anthony Reyes, ọdún 2019 òun ní Anthony Reyes ní ìjàmbá ọkọ̀, ìyẹn accident. Ó ní Jose Anthony Reyes, ẹ ẹ̀gbọ́n Anthony Reyes ẹlẹ́sìn àlàáfíà ni. Ó gbà fún ikọ̀ Arsenal nígbà kan rí dáadáa ni, ó sì máa mẹ́gò sáwọn, ó sì darapọ̀ mọ́ ikọ̀ gábọ̀lù Real Madrid ní àdéhùn aláyálò. Ó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Atletico Madrid ìyẹn ní àdéhùn gbé ìtàn. Ẹ wò ó, wọ́n ti gbé ọmọ bíbí inú ẹ̀ wọlé, eléyìí tó ń pè ní ìyẹn Jose Anthony Reyes Junior. Wọ́n gbé wọlé, ó ti tó bọ̀ wí àdéhùn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Real Madrid tó yẹ pé professional contract ló sign pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Real Madrid. Ẹ wò ó, ó ti wà nínú kọ́mọdé wẹ́wẹ́ ikọ̀ bọ́ọ̀lù Madrid dáadáa ni. Ọmọ ọdún 16, 16 years of age, ó ti sign first professional contract yẹ pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Real Madrid. Ẹ wò ó, kódà ọmọ Reyes yẹn ó wà nínú àwọn tó jẹ́ pé inú ìfẹsẹ̀wọnsẹ̀ Europe under 17 championship tí wọ́n pàdánù nígbà tí wọ́n kojú orílẹ̀-èdè Faransé nínú ọdún tá a wà yìí ni. Ẹ wò ó, ikọ̀ Madrid wọ́n ti gbé ọmọ yìí, wọ́n ti gbé wọlé, ìyẹn ọmọ bíbí inú Anthony Reyes, Anthony Reyes, ìyẹn tó yẹ pé inú ikọ̀ Arsenal, ó gbà fún ikọ̀ Arsenal dáadáa ni. Àmọ́ ọmọkùnrin yìí ó ti fàyè lẹ̀ látàrí accident, ìyẹn jàǹbá ọkọ̀ lè tí ọmọkùnrin yìí ní nígbà tó ń ṣe kéde. Òun àti àbúrò ẹ̀ gan, àbúrò gangan nínú ẹ̀ gangan gangan, wọ́n jọ ní ìyẹn jàǹbá accident tí wọ́n méjì jọjọ ń pè. Lágbára Ọlọ́run bá, gbogbo ìyẹn abiyamọ ayé tẹ̀ ń wò mí, ẹ̀ ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run bá. Gbogbo àwọn abiyamọ yà ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run bá. Àwọn tí wọ́n ti bí, Ọlọ́run ó pèsè ọmọ lálùbáríkà fún gbogbo wọn lágbára Ọlọ́run bá. Gbogbo tẹ wá ní oyún sínú súnmọ́ sẹ́bí ilẹ̀ yọrọ sẹ́dáwó, gbogbo ilé máa bímọ láyọ̀ àtàlàáfíà ní agbára Ọlọ́run bá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Lórí Facebook, Onígbìdé Ibrahim Ọláìyàmọye ó ní ẹkọ ètò SMD Sport, ó ní ká kíkọ̀ ká máa ṣe dáadáa. Ẹ̀yin náà ń dúwọ̀ ẹ̀lú ẹ̀ ń ṣe dáadáa. Sanitary Akíọ́lá Olúwa Rántìmí, Sanitary Akíọ́lá Olúwa Rántìmí ó ní akó ètò, mò ń kí ń dáadáa, bọ́dà mi kò ní bàjẹ́. Up Gunners, Gunners for life. Láti bẹ̀ pápápá, ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì, inú ikọ̀ ẹgbẹ́ lọ Chelsea ni wọ́n ní sẹ́yìn Reece James àti Asadi Zazi àṣàṣì ọ̀nà bèbí. Wọ́n ní wọ́n ṣe ìgbáradì pẹ̀lú ikọ̀ Chelsea lẹ́yìn àtàná. Wọ́n ní ṣèwárí olùkọ́ni Mauricio Pochettino ó ti rò bí òun ó rí James lórí pápá nígbà tí ikọ̀ Chelsea bá ń kojú ikọ̀ lọ Arsenal ìyẹn lópin ọ̀sẹ̀. Wọ́n ní ẹ wá rí lọ́gán òun ní Reece James bá tún ní ìfarapa. Wọ́n ní ṣe rí àkókò táwa Reece James àti àwọn kan ní wọ́n ń dá ṣe ìgbáradì lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n ní òun àti àwọn akẹgbẹ́ wọn, wọn ò jọ ṣe ìgbáradì lákòókò táwa yìí. Wọ́n ní ṣèwárí ó wá ti di ní àyè ọ̀la, àmọ́ bóyá Reece James yóò máa kópa nígbà tí ikọ̀ Chelsea bá ń kojú ikọ̀ Arsenal ìyẹn láyà tuntun náà nínú the English Premier League. Wọ́n ní ṣe rí Trevor Chalobah àti Carney Chukwuemeka, wọ́n ní wọ́n ti ní ìfarapa o. Wọ́n ní wọ́n ti ní setback, ìfarapa lákòókò táwa yìí. Wọ́n ní wọ́n ń ṣe rehabilitation lọ́wọ́lọ́wọ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú kọ́gbọ́lọ́ Manchester United, ikọ̀ Man U, ìyẹn Tyrell Malacia, wọ́n ní ó ti padà dé. Wọ́n ní ó ti ń ṣe ìgbáradì dáadáa inú wọ́n lọ Man U. Wọ́n ní wọ́n ti ṣe ètò àyẹ̀wò ìlera, wọ́n ti ṣe Iṣẹ́ abẹ fún Tẹrẹ Malaysia. Wọ́n ní tẹ́tí rí ìfarapa yẹn láti ọdún tó lọ ní Tẹrẹ Malaysia ló bá fẹsẹ̀ wọn sẹ̀ fún ikọ̀ Man U kẹ́yìn nínú oṣù karùn-ún ni, nígbà tó lọ kojú, tó lọ ṣojú orílẹ̀ bàbá rẹ̀ ní orílẹ̀ Netherlands nínú ìdíje National League semi-final, nígbà tí wọ́n ń kojú orílẹ̀ Croatia ló ti ní ìfarapa. Wọ́n ní ẹ wò ó, lọ́dún tó ń bọ̀ ẹ máa rí Tẹrẹ Malaysia, ẹ máa rí inú kọ́kọ́ Manchester United, inú ikọ̀ Man U. Wọ́n ní sẹ́rí Sofyan Amrabat ńṣẹlẹ̀ kówó yíbà ẹ̀kọ́ sí buhatu ẹ lọ ra injury wá inú ikọ̀ Man U. Wọ́n ní sẹ́rí olùkọ́ni fún ikọ̀ àgbọ̀jẹ̀ orílẹ̀-èdè Morocco, ìyẹn olùkọ́ni Reda Regragui, Walid Regragui sọ pé ṣe rí agbọ́wà ní gbogbo fún ikọ̀ Man U yẹn, Sofyan Amrabat tí ikọ̀ Man U rà láti inú kọ́lọ̀ Fiorentina, wọn ló ti ní ìfarapa o nígbà tí orílẹ̀-èdè Morocco tí wọ́n na orílẹ̀-èdè Liberia, ìyẹn láyé àti jẹta ni. Wọ́n níbẹ̀ ni Sofyan Amrabat ti ní ìfarapa. Wọ́n ní ẹ wò, ikọ̀ Man U ó ṣe kábàárì Sofyan Amrabat lópin ọ̀sẹ̀ nígbà tí wọ́n máa ń kojú ikọ̀ orílẹ̀-èdè ikọ̀ Sheffield United. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ìgò tí wọ́n fi káyọ̀ tẹ̀lé láàárọ̀ tòní inú ikọ̀ Man City ni Rodri ó sọ̀rọ̀ jáde. Oníṣẹ́ yìí olùkọ́ni Pep Guardiola, ó náà ń gbé fún, ó ní ọ̀gá gidi gan ni. Ó ní ẹ wò, òun lolùkọ́ni tó dàbí lọ nígboro àgbáńláyé, má jẹ́ àgbọ̀ òsì ń bẹ̀. Oníṣẹ́ yìí olùkọ́ni òun ló sọ ohun di bóun ṣe dì nítorí pípa tóun darapọ̀ mọ́ ikọ̀ Man City láti ní kọ́lọ̀ Atletico Madrid, ó ní òun ò rí báyìí o. Ó ní àmọ́ pípa tóun darapọ̀ mọ́ ikọ̀ Man City, ó ní bọ́ọ̀lù wá yí òun dáadáa gidi gan ni. Ó ní olùkọ́ni Pep Guardiola sì sọ fún un pé sórí Sergio Busquets nínú ikọ̀ Barcelona yẹn, bí mo ṣe fẹ́ yẹ kó máa gbá bọ́ọ̀lù nìyẹn, òun sì fẹ́ yẹ kó dáa ju Sergio Busquets lọ. Ó nínú òun dùn. Ó ní ẹ wò, òun ó tọ́ bọ̀ wá àdéhùn tuntun ìyẹn pẹ̀lú kákọ́lù Manchester City. Ó ní sáré ti kó wá, òun ní máa kówó yín lọ, òun ò fẹ́, òun ò bá ń ṣeré mọ́. Ta ló sọ bẹ́ẹ̀? Rodri òun ló bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní ní Man City, ó ní we die here together, we ṣe kíni, we show it together ni. Ó náà jọ lẹ̀ papọ̀ bí kìtó bọ́nà náà. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wọ́n jẹ́ máa lọ láàárọ̀ tòní lórí ètò yẹn, ètò wa Ẹgbẹ́ Sáwọn nìkan ní Àlìyàmọye TV and Radio. Ẹ sì dá kan àrùn lálágbọ̀wọ́ lọ́mọ akásọ̀pàdé lọ́la lágbọ̀wọ́ lórí ètò yẹn, ètò wa Ẹgbẹ́ Sáwọn pẹ̀lú olólùfẹ́ mọ́ yín Ṣọwọlé Mọ́ṣúlò orúkọ tèmi, SMD Sport lórí Facebook. Ẹ̀kúndéjà òun náà ní well done SMD, ó ní up Gunners, kò ní bàjẹ́. Ẹ wọ́n jẹ́ pàdé lọ́la lágbọ̀wọ́ lọ́mọ bá kọ́lọ́ńkó bòkó fún orílẹ̀ Nàìjíríà, ìpínlẹ̀ Ògùn, ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, òṣìṣẹ́ ní iléeṣẹ́ Àlìyámọ̀yé TV and Radio, kọ́lọ́ńbà àbùkù fún ẹ̀yin náà. Á tún pàdé lọ́la lágbọ̀wọ́ lọ́mọ bá. Ó dàbọ̀.